Inú oṣù kẹrin ọdún 2004, gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí tó jẹ́ ààrẹ lónìí, ó gbé ìjọba àpapọ̀, ó gbé lọ ilé ẹjọ́, ìyẹn Ọbásanjọ́, lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ ntọ́sẹ̀lẹ̀
ìjọba ìpínlẹ̀.
Gómìnà àná tó dàrẹ lónìí náà ló tó wá gbé àwọn gómìnà sí i, ó tó wọn lọ síwájú ilé ẹjọ́. Kí la lè sọ pé ó ń ṣẹlẹ̀? Sáà lè sọ pé ìgbésẹ̀ òṣèlú ni tó ń ṣẹlẹ̀?
Bíbélì sọ nípa àwọn kan pé ó dàbí àlàáfíà Ọlọ́run tó kọjá ìmọ̀ àti òye ènìyàn. Tí èèyàn bá sọ wípé omi òní ó sì ẹja jiná, á pèrọ ni. Ààrẹ nígbà tó wà nípò gómìnà, ọjà fitafita pé kí ìjọba ìbílẹ̀ kó wà ní àpò state government. Kìí ṣe pé láti máa náwó fún ẹnìkan, ṣùgbọ́n òun tún lè dájọba ìbílẹ̀ míì lẹ̀ kíjọba yẹn ó lè sún máràlú dáadáa. Wọ́n wá palẹ̀ àpò mọ́, gẹ́gẹ́ bí tí mo sọ lẹ́ẹ̀kan pé tí ẹ bá pé kí ìjọba òkè òun ni kó máa sanwó dàrẹ́lẹ̀ fún ìjọba ìbílẹ̀, ẹ ti dá agbára ìjọba ìbílẹ̀ padà fún ìjọba òkè, tó bá sì wù ní ọmọ ṣe. Ṣùgbọ́n nítorí pé lásìkò yẹn òfin ń jófin, ilé ẹjọ́ sì dá ẹjọ́ gbé bó ṣe gbígbín kalẹ̀. Ilé ẹjọ́ yẹn ni agbára àpò ìnáwó local government ọwọ́ state ló wà, nítorí pé state local government joint account òun ni wọ́n gbọ́dọ̀ máa sanwó tí ó wà lápò tọ́jẹ́ ti ìjọba ìpínlẹ̀, òun ni wọ́n gbọ́dọ̀ máa ṣe sí. Ilé ẹjọ́ kan náà lọ́wọ́ á sọ lónìí pé àpò ìjọba ìbílẹ̀ tí ẹ ń sanwó state sí pé òfin gbà wọ́n yànjú ni, kò pa ń dandan fún wa.
Kò lè gà mọ́. Wọ́n gbà wọ́n yàn.
Ọ̀rọ̀ pé òfin gbà wọ́n yànjú ni, kò pa ń dandan fún wa.
Comrade, ẹdùn ojú tẹ ẹ bá fẹlẹ èkó kálàgbà abógun lóko náà ò dá sí. Ẹ jẹ́ àṣọ gbangba wálé àláwà yìí. Ṣé ẹ ò lérò pé ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yìí yóò jẹ́ àǹfààní gidi fún àwọn aráàlú, fáwọn mẹ̀kúnnù tán jẹ́ ọmọ ìjọba àbílẹ̀ ọ̀hún?
Tẹ́rí ó lè jẹ́ lónìí, ṣùgbọ́n léwu lọ́la.
Bíbó?
Lónìí ní south, ìmọ̀súná tẹ́ pé ní agbègbè wa níbí, Àwa la control executive, àwa la control judiciary, àwa la control legislature.
ìsàlẹ̀.
Nílẹ̀ tòní tó
Nílẹ̀ tòní. Bá a bá ń rẹ́rìn ní ìsìn, bá a bá ń pàtẹ́wọ́, nítorí pé ọmọ wa ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni. Níjọ́ tíjọba ó kúrò lọ́wọ́ wa, tí ó bọ̀ wá wọ́ aróòkè, tí wọ́n ó sì ló nǹkan Tó tún yí padà, tí n ta wà ń pàtẹ́wọ́ sí lónìí, tí ó di àjàgà sí a lọ́rùn lọ́la.
Wọ́n tún yí padà.
Sẹ́rí kọ̀yá máa ronú òní nìkan, ọ̀yá máa ronú ọ̀la. And ìdí nìyí tó fi dàbí ẹni pé kí lòfin wí. Sẹ́rí àwọn tí wọ́n gbé òfin kalẹ̀, ó nídìí. Sẹ́rí mi ò lè wà níbí kí n má sọ bí sùn ṣe kú bọ́bẹ̀ ṣe bẹ́. Tí wọ́n bá pé àwọn ìjọba, àwọn gómìnà, wọ́n control local government account, ó ní tàn.
Ẹ sọ.
Ní ọdún 1992 sí 1993 sí 1994, primary school tó jẹ́ tìjọba ò fẹ́ẹ̀ sí mọ́.
Tó jẹ́ ìpínlẹ̀.
nítorí pé Ìpínlẹ̀ kò fẹ́ẹ̀ sí mọ́, nítorí pé àwọn ìjọba ìbílẹ̀ wọ́n jẹ wọ́n lówó oṣù lọ rẹpẹtẹ, owó oṣù 3, owó oṣù 4, owó oṣù 5, owó oṣù 6. Àwọn tíṣà ń gbélé wọn ni.
Tí wọ́n lọ bí iṣẹ́ mọ́.
Wọn lọ bí iṣẹ́ mọ́. Nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà làmú wá pè àṣẹ mítìnì pé ọ̀rọ̀ ibo láṣẹṣe tẹ́ ẹ bá pé ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan ni oníkọ́ máa sanwó tíṣà àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba ìbílẹ̀ ni ó dàbí ẹni pé tíṣà tí ń sanwó wọn kì í sọ ọmọ wọn. Ọmọ tí ń bẹ ní sùkúù wọn, ọmọ ará òkè òkun ni. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ ìyá ọmọ Ọ̀yọ́ ni. Ẹ̀ ṣe jẹ́ àjókòó kákọ́ máa yọ owó oṣù àwọn tíṣà ní kòtò local government, èyí tó bá kù ká pín fún yín. Ibi tí ó ti bẹ̀rẹ̀ nu, wọ́n lò dáadáa ńgbà náà. Ṣùgbọ́n bí wọ́n ṣe lò dáadáa lásìkò ìgbà náà, ní àsìkò ìgbà tíṣà yẹn lọ, àṣìlò wọ̀ ọ́. Kì í ṣowó tíṣà nìkan náà ní àkókò wà ń yọ ní àpò local government mọ́. Ó wá dàbí ẹni pé gbogbo ìdàgbàsókè tíjọba bá fẹ́ ṣe, Ní àwọn ìjọba ìpínlẹ̀, wọn ò ṣe lápò ara wọn mọ́, àpò ìjọba ìbílẹ̀ ni wọ́n ti ń ṣe. Wọn ò sì ṣe lóko àwọn ìjọba ìbílẹ̀ yẹn, orúkọ ara wọn ni wọ́n fi ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ tó wá yẹ ká máa ṣe ní àwọn ìjọba ìbílẹ̀ kò júṣe mọ́, nítorí pé àwọn gómìnà ti gbàgbára lọ́wọ́ àwọn.